Yo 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 yo, ikú kọ̀ yìí jojo bí iná, òde o. Ìgbìmọ̀ tuntun ikú kọ̀ yìí kọjá àfẹnuròyìn, ó gbóná o. Ọ̀làtún Films Nigeria Limited eléyìí dá.
Ikú kọ yìí jagunlabi ògbójú olè tí dábọ̀rọ̀. Ògbórí ẹ̀fọn sá filafila. Ọdọọlùpọ̀ radada mìíràn afẹ́kù. Wọ́n wá wọn rí. Wọ́n fẹ́ mọ̀ ní ọ̀la ni wọ́n mú. Ikú kọ yìí kọjá bẹ́ẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ òṣè kó palu jagunjagun òṣè fọba mú. Ibi tó bá ti sọ́sẹ̀ ọ̀run lánàá dá wọn. Olè tó bá ṣe tiẹ̀ láṣẹ tì. Ikú kọ yìí ni wọ́n ń gbẹ́sẹ̀ fún. Apátálẹ̀ olóko dá sí. Ẹ̀gún sílẹ̀ wà wọ́n fọ́rọ̀ ìgbàlẹ̀ jì. Sinimá titun Kú Kọ Yìí nìyẹn sá. A movie written and produced by Ayọ̀nimọ̀fẹ́ Oníbíyọ̀. Òkìkí Afọláyan ló direct yẹ.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀tọ̀ yìí, òyàn tó ń ṣe iṣẹ́ yìí o.
Báwo ló ń ṣe máa gba 70% táwa máa gba 30%? Ó ti kéré jù fún wa náà.
Ó wọlé tó ẹ̀mí kó wá.
Èmi ò tiẹ̀ gbọ́ rí.
Máa pa ẹ́, máa pa àwọn eruku ẹ̀, máa tún jó ilé ẹ̀ sóòtú kò tó ṣe.
Starring Fathia Balogun, Adeniyi Johnson, Regina Chukwu, Afeez Eniola, Bímbọ́ Ògúnnáwọ̀, Sọ̀ní Ali, Ayọ̀nimọ̀fẹ́ Oníbíyọ̀, Kẹ́mi Kọ́rẹ́dẹ́, Jamiu Azeez, Ọlásùnkànmí Akànní Ọlọ́run Iyọ̀, Akim Lawal Olóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ikú Kọ Yìí, action party movie, suspense inú ẹ̀ yí bọ́bọ́, ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yín o.